Fọlọ́run. Sunday Igboho was not a prophet, was not a pastor, he was not a bishop, he was not an apostle, but Ọlọ́run lò ó láti rí ní tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. And this man, ó bẹ̀rẹ̀ síta láti bẹ̀rẹ̀ sí sọ láti 2022. Ee, Yorùbá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á gbára wa, ẹ jẹ́ á secure ara wa. Ee, n tó ń wò yìí kò máa gbẹ́dọ̀ ṣẹlẹ̀. Ee, àwọn kan ní ẹ má dá lóhùn, ó ń wá recognition ni. Àwọn kan ní pé bí ó fẹ́ di olóṣèlú, ó fẹ́ di gómìnà Ọ̀yọ́ State ni, bí ó fẹ́ di senator ni. Ó tún jáde síta, ó ní kò sí ní tí Ọlọ́run fún yàn lé ayé tọ́lọ́run ò ti fún òun. Tóun bá ṣe sọ pé òun fẹ́ gbégbá òṣèlú, bí ìgbà tẹ́nìyàn ò ní ìtẹ́lọ́rùn ni. Ohun gbogbo tí ènìyàn wá nílé ayé lọ́lọ́run ọba mi ti fi jíìkí òun, ṣùgbọ́n kùkùkùkù tó ń rù lókè yìí, ẹ má jọ jálé wa lórí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò gbọ́. The man did not surrender. "I will not allow them to finish the Yoruba people because they are my people. Don't kill my people." DSS, because Sunday Igboho say, "Don't kill my people. Fulani, Fulani people, stop killing my people." Fulani wage war against the Yorubas and Sunday Igboho came out, the only person, the only one in out of millions of Yorubas tó jáde síta pé, "I will not allow you to finish my people." Àwọn ó bẹ̀rẹ̀ sí káwọ́ àwọn Fúlàní. Kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Gangan, lé wọn bí ẹni léran, lé wọn dànù. Ó fún Sálísù, ṣé Sálísù ni Sẹ́ríkì Gangan, "I give you 7 days, leave my father's land. I don't want to see you here. Tó bá jẹ́ pé pípa lẹ́fẹ́ máa pa àwọn èèyàn mi lórí ilẹ̀ wọn." Ohun tí Sunday Igboho ń ṣe nìyẹn tí DSS tó fi kógun, more than 350 DSS, including army. Wọ́n kóra wọn papọ̀. Wọ́n ní Buhari sọ fún wọn wípé ẹni tí ò fẹ́ ká mú kí vision wa Fúlàní ó ṣẹ lórí àwọn Yorùbá yìí, ẹ lọ pa. Tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti mú láàyè, ẹ mú wá sí Àbújá. Tí ẹ bá dẹ̀ lórí ọ̀fẹ́ àti mú láàyè, ẹ pa, kẹ́ máa gbókò ẹ bọ̀ ní Àbújá. And they came ní nǹkan bí aago 1:30, we know, 1:45 on the 1st July 2021. Ọjọ́ má lè gbàgbé ní ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá ń kọ ìtàn Yorùbá, tí wọn ò bá dárúkọ ọjọ́ yẹ, tí wọn ò bá sọ ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹ, tí wọn ò bá dárúkọ olóyè Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọn ò bá tún dárúkọ Lady K Ìfẹ́ Olúwa, Lady K, that let all the Yorùbá know that it is DSS that came to the Sunday Igboho house because Sunday Igboho say, "Don't kill my people." Torí ẹ̀ náà fẹ́ pa Sunday Igboho. That is why we are asking the DSS. We are still on that question, sir. We need to know reason tí DSS fi declare Sunday Igboho wanted. That is why we are called for the freedom. Free the Sunday Igboho. Nigeria government, DSS, free Sunday Igboho. Torí ń tẹ́ torí ẹ̀ tẹ́ declare wanted, ohun tẹ́ torí ẹ̀ tẹ́ fífẹ́ pa á, ẹ̀yin gan ti kó ọ̀rọ̀ yín jẹ now. And it is a shame for every Yoruba man, men or female, young boy and young girl that still believe in Nigeria. It is a shame of all of you. A country that say that ẹ jáde síta kẹ́ protect ara yín, agbára wọn ò ká terrorist mọ́, agbára wọn ò ká Miyetti Allah mọ́, agbára wọn ò ká Boko Haram mọ́, agbára wọn ò ká Fúlàní mọ́, ẹ máa defend ara yín. Ṣé ẹ mọ̀ pé irú country bẹ́ẹ̀ wà nínú ewu? It is better for Yorùbá ká tètè ká gbọ́n ẹsẹ̀ wa ká lọ. And I want you to know something. It is duty of all the Yorùbás. Sunday Igboho nìkan kọ́ náà gbá lójú o. Sunday Igboho nìkan kọ́ ni DSS ń yàn jẹ. Sunday Igboho nìkan kọ́ ni Nigeria, federal government of Nigeria tán yàn jẹ o. It is all the Yorùbás, all the Yorùbás. Torí ohun tí Sunday Igboho ṣe tó sọ ní àná, "Ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ̀yin èèyàn mẹ́jà jáde síta, àwọn tó ń pa wá yìí, ẹjẹ́ àwa náà fèsì wọn." Èrè ìdí tí federal government tí wọ́n fi gbé DSS jáde síta nìyẹn, láti lè lọ arrest, bí arrest ọ̀ kẹ́ ẹ pa ni bọ̀tọ̀ lọ́nà bá mi ò fún yín ṣe. Now another DSS wá jáde síta pé kí community to community kán lọ decide, kán lọ mobilize vigilante, bí a vigilante group ni, to wage war against these Fulani terrorists. Why DSS still hold Sunday Igboho wanted? And kí ló dé tí wọ́n yìí fi hold account Sunday Igboho? Kí wọ́n ṣe òyìnbó sọ, kí ló dé táwọn yìí fi gbẹ́sẹ̀ lé account Sunday Igboho when the DSS sef sọ pé ẹ lọ, Ẹ lọ máa ṣe fi security ara yín o. Tó dẹ̀ jẹ́ pé ariwo tí Sunday Igboho ń pa lánàá nìyẹn. Now, ẹ̀yin ọmọ yẹn, ẹ̀yin ọmọ yẹn, ọmọ Yorùbá elétí dídí akúmọ̀mọ́jú dì tí tọ́lọ́run dá yín ní ògo, tẹ̀yin fúnra yín sọ ògo ara yín nù, tọ́lọ́run fún ara rẹ̀ ṣe yín ní àpèwáwò, tẹ̀yin fúnra yín wá sọ̀rọ̀ yín di àpè wàá sọkún. That we told you that you, me and you, we are not in Nigeria, because orílẹ̀-èdè tá a wà tó jẹ́ pé tí Fúlàní bá gbá wa ń kó, tá a bá lọ sọ́dọ̀ ọlọ́pàá, àwa lọ́lọ́pàá máa mú gúnlẹ̀. Tí ó bá jẹ́ pé ìwọ ló gbá Fúlàní ní Ìkó, ìwọ lọ́lọ́pàá máa múlẹ̀. Tó bá ẹ máa gbọ́ mi o, tó bá jẹ́ pé ìwọ ló gbá Fúlàní ní Ìkó lórí, it is you that Fúlàní ló máa hold. Tó bá dẹ̀ jẹ́ Fúlàní náà ló gbá ẹ ní Ìkó lórí, ìwọ náà tó máa mú. It show that we are not in Nigeria. Danny, I did not hear you. I don't want to hear you. I'm speaking for my people. So if you are not a Yoruba man, you are free to go. I want you to listen to this, my Yoruba people.
Nigerians. Kun ci kutuma bura ubanku. Is that clear?
Yes, sir.
Fulanis are the number one citizens of the country, and you must honor them and honor their cow. Is that clear?
Yes, sir.
They will invade your farm, kill your farm, your wife, destroy the means of your livelihood, and there is nothing you can do about it. Is that clear?
Yes, sir.
They will rape your wives, steal, kidnap you, and there is nothing you can do about it. Is that clear?
Yes, sir.
And anytime you touch any means of their livelihood or you touch any of them, there will be justice for the Fulanis. Is that clear?
Yes, sir.
Fulanis are the number one citizens and you are inferior. Their cow is better than you. Is that clear?
Yes, sir.
Now get that into your thick score. So there is nothing you can do about it because Fulanis are the number one citizens. Is that clear?
Yes, sir.
After destroying you, they are not going to compensate anybody. The government will compensate nobody. We will compensate nobody. And if you touch them, we will send the soldiers after you. Is that clear?
Yes, sir.
Is that clear?
Yes, sir.
Ka ci kutuma bura ubanku.
Ah, ìyá mi ló pè yín. Hello, ìyá mi. Mo wà lórí program, mo wà lórí program. Ìyá, no, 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 no. Ah, mi tí rí o, mi tí rí, mi tí rí, mi tí rí, mi tí rí, ẹ mi tí rí, mi tí rí. Ẹ send, ẹ send. Okay.
Touch them, we will send the soldiers after you. Is that clear? Is that clear?
Yes, sir.
Ka ci kutuma bura ubanku.
Ṣe gbọ́ o, àwa ọmọ Yorùbá ilé tí dídí, àwa ọmọ Yorùbá akúmọ̀mọ́jú dì, àwa ọmọ Yorùbá tí a lójú tá a fi rí na, àwa ọmọ Yorùbá tí a rí ìmọ́lẹ̀ tó jẹ́ pé inú òkùnkùn là ń kí orí sí lọ nítorí owó, àwa ọmọ Yorùbá that we know the original gold, wọ́n wá ń gbé pàǹdà lé wa lọ́wọ́, inú wa wá ń dùn, àwa ń yọ̀. Ẹgbọ́n tó ọmọ yẹn sọ, tó bá jẹ́ ọmọ Yorùbá kan ló sọrú ẹ̀, ọlọ́pàá ti gbé. Ẹ wọ bọ́ ìtàn pé ní sí kọ́mítì sí kìgì àbí kí ló sọ, kí ló sọ tó fi gbé, tó fi dèrò Àbújá? Tó bá jẹ́ ọmọ Yorùbá kan ló sọrú ẹ̀, wọ́n á ti gbé. Yorùbá. It is better that we call for the freedom of Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ká pẹnu pọ̀ pé if DSS want to have peace, they should release Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. If it is true that n tí àwọn DSS sọ, wọ́n fẹ́ kó ṣiṣẹ́, they should release Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. This is a threatening. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá gbọ́ dáadáa, onítàbá rape ìyàwó wa, kò sí ní tá a fẹ́ ṣe. Tá bá pa àwọn ọmọ wa, tá bá bà nǹkan oko wa jẹ́, kò sí ní tá a fẹ́ ṣe. Onítàbá tún ń ruga àwọn àtúpè sójà wa, ṣé wọn àpè sójà wa bá wa ni? Ṣé wọn àpè sójà wá bá ìran Yorùbá? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ìròmì. Ènìyàn sọ wípé láti Kánò òun lọ ṣe, òun lọ pẹran ní Port Harcourt, ó wá ń padà bọ̀, ó wá gba Ìròmì kọjá pẹ̀lú ìbọn tẹ́lẹ̀ ń jókòó àwọn yẹn. Táwọn yẹn sọ pé ẹ ok, ìlú wa lẹ́dẹ̀ yìí, àwa máa check yín, stop and search. Tẹ́lẹ̀ tí kan ní wọn dẹ̀ gbé ọ̀bẹ tó kìbọ̀ yẹn lọ́rùn. The following day, bàbá wa Bọ́lá Ahmed Tinubu under IG pé kó kán lọ bẹ̀rẹ̀ sí arrest àwọn èèyàn. It show it clearly that the Fulani, they are the owner of Nigeria. Ohun tó ọmọ yẹn sọ, ẹ lè pè ní comedy, it's not a comedy. Olúlu ìròmí tó ń jó lórí omi, onílù ẹ̀ ṣe kíni, Ó ń bẹ nísàlẹ̀ omi. It is because their leaders, wọ́n support wọn náà fi lè máa ṣe Yorùbá bó ṣe wù wọ́n. Àwọn àgbà wa tó yẹ kán ké gbàjarè pé ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀? Ṣé òkè Nigeria government kán lọ bá Buhari nígbà tí Buhari wà ń bẹ̀? Òkè Buhari ti lọ, wọn ò lè lọ bá Buhari, kán lọ bá Tinubu. Ṣé bí Fúlàní ṣe ń pa wá ìṣó dání? Ọmọ ẹyọ kan tá a tún ní tó tún jáde síta, ẹ tún gbé embargo lé lórí pé ẹ declare wanted, ẹ gba gbogbo property ẹ. Why? Kí lẹ ṣe? So all the Yorubas, all the Yorubas, both home and abroad, we should stand up now and fighting for the freedom of Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí a bá fẹ́ kí àwọn wọ̀nyí ó pa wá o nípakúpa o. They mean us. Níbi tó ti tún ṣe research wà lọ́wọ́ mi o, tó ń jubilate pé this is time to deal with Yorùbá people. Wọ́n ti dì sọ́nbẹ́ ni pé tá bá ti capture Yorùbá people, the Igbo people will keep quiet. Pé tá bá ti capture Yorùbá, all the Yorùbá, if they capture the Yorùbá, the Igbo people will keep quiet. And this is time for them because Sunday Igboho now have access to come and fight for them. Nínú program wọn yẹn, ìyẹn di àríyànjiyàn láàrin wọn gan pé no, e dey come, no, you know, Nigeria government, no. So it is better for the Yorùbá now ká tètè dìde, ká fún àwọn gómìnà wa lọ́rùn pa àti Tinubu fún ara ẹ̀. They must free Sunday Igboho for the Yorùbá race, kí ẹ̀mí wa má bàa dàbí ẹ̀mí eku lọ́wọ́ àwọn Fúlàní. They have hidden agenda, they have hidden agenda. Wọ́n sọ wípé if they can capture the Yorùbás, forget it. Ṣé mo kọ́ wọ́n ti capture Hausa? Àwọn Hausa ti gba kámú. So we the Yorùbá must not gba kámú. It is better for us now to fight for the freedom of Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ká bẹ̀rẹ̀ yẹ látọ̀dọ̀ àwọn ọba. Kí làwọn ọba wa ń wò? Torí náà, ọ̀gá DSS ti ní pé kán lọ kí community kọ̀ọ̀kan lọ máa kóra wọn jọ tán bá ń fẹ́ security, and the only person that can do it, tó lè mú ẹsẹ̀ múlẹ̀ dáadáa, òun náà ni olóyè Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣé eré tí Chief Imam ń ṣe yẹ, owó ló fẹ́ fi gbà tó ní mo ti wà ní Ṣàgámù báyìí o. Àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Àgbẹ̀kọ̀yà lẹ́rí tán náà sá eré níwájú mọ́tò mi yẹn, tán clear ọ̀nà fún mọ́tò mi yẹn. Bàbá yẹn fẹ́ fi jalè. Bó ṣe ń jalè ẹ̀ nìyẹn. Ó lè ní Chief Imam, ó lè ní. Ó tún fẹ́ lọ gbá àwọn ará Ìṣàgámù ni. He have divided the Àgbẹ̀kọ̀yà into three. The only person tí ò demand fowó, it is Sunday Igboho Òòṣà, tó jẹ́ pé tó bá wọ ìlú kan lẹ́nìí, thousand ènìyàn máa dìde pé Ìgbòho dé. If tó bá jẹ́ pé lóòótọ́ lódodo làwọn ọba ilẹ̀ Yorùbá náà fẹ́ kí ìran Yorùbá parun, this is time to call for the freedom of Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Torí àmọ́ reason tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì fi gbé embargo lé lórí, àmọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Àti béèrè béèrè béèrè, ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀ that make you declare him wanted? Wọn àdá wa lóhùn. Nǹkan tó kàn sọ fún wa náà ni wípé ká lọ máa ṣe security ara wa. Ẹni tó dẹ̀ lè ràn wá lọ́wọ́ nípa security òun, ẹgbẹ́ embargo lé lórí. Yorùbá tán bá ń tàn wá, ẹ má jẹ́ àtàrà wa. So ẹ já lọ bá àwọn ọba yẹn tá máa náà wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀. Ẹ já lọ sọ fún wọn, iṣẹ́ títí ń tẹ́ máa ṣe rèé, iṣẹ́ tẹ́ máa ṣe ti délẹ̀. Ẹ pè pàdé, ẹ lọ bá Tinubu. Bí ẹ bá lórí ọ̀fẹ́ àti lọ bá Tinubu, ẹ lọ bá ọ̀gá DSS, ọmọ Yorùbá náà ní. Free Sunday Igboho. It is only him that can organize security in Yoruba land that will not cost any Yoruba money. Tẹ́ bá gbé lọ́wọ́ Gani, a sì máa wá 20 billion. Ọdún mélòó ni Yorùbá fẹ́ fi rí 20 billion? Ọdún mélòó tí wọ́n jẹ́ ká lọ sóko? Èrè oko wa, àwọn màálù wọn ló ń jẹ. Ẹgbọ́n tí yẹ sọ, ó ní màálù wọn wà important than us. Àwọn ní number one citizen. So nígbà táwọn bá jẹ́ number one citizen, màálù wọn àwọn á jẹ́ second citizen, bóyá third citizen ní Yorùbá. So it is better for us to go and meet all these kábíyèsí, ká bi wọ́n léèrè. Àbẹ́ ẹ̀gbọ́n ní orú fídíò tá a bá play ẹ̀ fún wọn, tá a bá play ẹ̀ fún wọn, bóyá òye máa túyé wọn díẹ̀, bóyá òwú elépo tí Fúlàní kìbọ etí àwọn kábíyèsí wa, bóyá tún yọ, bóyá ọ̀rọ̀ nǹkan, bóyá tó bá tún gbọ́ eléyìí, bóyá tún yọ abọ́jáde létí wọn pé ẹgbọ́n táwọn Haúsá yìí sọ eléyìí tẹ̀ tún sọ̀rọ̀ gidi ń tẹ̀ ẹgbọ́n eléyìí.
Assalamu alaikum. Hello, ladies and gentlemen. I'm talking with Nigerians. I ask Allah, Allah, Allah. I said Allah to share Nigeria into four.
Allah share Nigeria into four. Let everybody relax. We don't have any time to we are killing everybody. If having that what happened in Edo State, it happened in northern Nigeria, it happened that they kill Igbo people or they kill any southerner, the story will be different. The story will be different. You know, people, Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened in the north side. I have one of my video that my previous video that I said about that it come happen real. You understand? So we don't want any issue. May Allah, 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 I say God, oh, may God share Nigeria into four parts. May you give your Biafra five plot of your land. You carry JJ, go. We don't get issue with you. Niger Delta, you get oil, you get resources. May God give you your own creek. Carry your creek, go. JJ, no fight. Yoruba people, Allah don't give you blessing of sea. You have seaport, you have resources. Carry your resources, alhamdulillah. Carry them JJJ, go without sharing of blood. Very simple. We don't we are deceiving ourselves every time. One Nigerians, but we are not one for our minds. Just take a good look at what happened in Nigeria. It happened what happened recently in Edo State. It happened in the north side. The story will be different. Even Channel Television cannot allow to rest. Social media everywhere, everywhere. But now it happened with Hausa people. They look like people are taking them like animal. I see some people are doing propaganda and carrying another bandit pictures, another country pictures are posting and say that, see, northern, where are they carrying for AK-47 to go this? You see what happened? You, northern, you have hands.
So èrè ìdí tí a fi gbẹ́dọ̀ ẹgbọ́n tẹ́lẹ̀ sọ́nsìn òye yìí òun díẹ̀ pé kóníkálukú máa lọ nílò títí ẹ̀, but nígbà tá a bá ní a fẹ́ ṣe security fún ara wa, why Nigeria declare our commander wanted?
You
Torí àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìyá olóyè ṣe Sunday Ọmọdé Yẹmọ Ìgbòho ṣá. Èrè ìdí tí a fi gbẹ́dọ̀ pé àwọn ọba wa nìyẹn, ká pe àwọn ọba wa síṣẹ́, torí n tó ń bọ̀ lọ́nà, mò ń tẹnu mọ́ ohun tó ń bọ̀ lọ́nà. Ìyá yẹn ń pè mí, mo ní kó send fídíò yẹn sí mi. Ó ní ẹni tó wà ń bẹ̀ ní pé kó má send, pé òun ò gbẹ́dọ̀ send ẹ̀ sí èèyàn kankan, pé tóun bá ti send ẹ̀, wọ́n á ti mọ̀ pé òun ló ń send ẹ̀. Wọ́n sọ nínú fídíò yẹn sà pé tí wọ́n bá ti lè capture Yorùbá, bàbá mi Wàsílì Ìjìnà, you are welcome. If they can capture the Yorùbás, pé they should forget about others. And olórí ogun wa rèé, Nigeria declaring wanted. Ẹ lè sọ pé Sunday Igboho yìí ṣe olórí ogun wa, but we, the millions of the Yoruba, know that Sunday Igboho is our commander, is our general, is our captain, gbogbo ẹ, gbogbo ìràwọ̀, because somebody that did not ask any kobo for your hand and is ready to defend you, to fight for you, kí ni ká tún pẹ̀lú ẹni bẹ́ẹ̀? Mo ní tó bá jẹ́ Gani Adams lẹ́ni ká dúró dè, àá sì máa bẹ̀bẹ̀. Ẹ̀yin ìyá wa tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ̀yin bàbá wa wà l'Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, $1, $2, $6, ó níbi díẹ̀díẹ̀ náà ló máa fi pé we need 20 20 billion tá a máa kó fún Ààrẹ Ọ̀nà Kakanfò Yahoo Plus kó lè bá wa tètè bẹ̀rẹ̀ iṣẹ́ security, kí àwọn ọmọ Fúlàní yìí ká má bàa pa wá run. Ó lẹ́ẹ̀dẹ̀ lè ṣeé ṣe kí 20 million, 20 billion yẹn kó pé láàrin bọ́sẹ̀ 2, ká kó dé ọwọ́ Ààrẹ Ọ̀nà Yahoo Plus, kó gbérọ́, ká máa wá tì, ká má rí mọ́ àjẹpẹ́ àbọ̀há. But somebody did not ask any money, kò béèrè owó, òun ló tún ná owó ara ẹ̀, òun ló tún yẹ pé àìní ìran mi kókó jábélé náà, kálukú ló mi ṣe títí ẹ. Why are you killing my people? So DSS, ọ̀gá DSS, please release Sunday Igboho, free Sunday Igboho, free the account, gbogbo property Sunday Igboho tẹ́ gbẹ́sẹ̀ lé. We want you to remove that embargo. Wanted here, Sunday Igboho must not be wanted because he did not offend anybody. Olóyè Sunday Igboho did not offend anybody. Or else, tó bá jẹ́ pé Nigeria government gàgàgàgàgà ayakìlà nìyí, tó bá jẹ́ pé all the Nigeria government, from the president to the commissioner of police, from commissioner of police to the governor, pé ayakìlà nìyí, inú yín dùn bí àwọn Fúlàní ṣe ń pa ìran Yorùbá, lẹ́lẹ̀ fi declare Sunday Igboho wanted, lẹ́lẹ̀ fi declare Sunday Igboho wanted, pé ẹ ti rí i pé olùgbèjà Yorùbá rèé that will not allow the plan of the Fulani to come to the pass, lẹ́fi lè declare. But ẹ fẹ́, tẹ́ bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kí àwọn Fúlàní máa continue láti máa pa ìran Yorùbá, lẹ́fi lè ní pé that is the reason tẹ́ fi declare Sunday Igboho wanted. But tí ẹ bá fẹ́, tí ẹ bá ṣe ayakila, you cannot say that we can go and defend ourselves. Kẹ́ ẹ mú olórí ogun wa, kẹ́ ẹ mú, kẹ́ ẹ declare wanted, free Sunday Igboho, torí ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Yorùbá yìí ṣojo. Ẹ máa tẹ́ bá rí àwọn ọba wa tẹ́ ń dúró bí arìndìn, tọ́ba wa bá rìndìn, àwọn aráàlú orin dín o.
Táwọn ọba wa bá jẹ́ oníjẹkújẹ, gbogbo Yorùbá kọ́ ló oníjẹkújẹ o. Tí ìran Yorùbá bá dẹ̀ tí kìnìyàn bá jẹun lọ́pọlọ wọn, ọwọ́ yóò ní ká, ọwọ́ yóò ní ká. And thank God, ọ̀gá DSS, you are from Yorùbá land. Mi ò kàn mọ́ state yín ni, bóyá Èkìtì ń bíbà náà ni, I don't know, but mo mọ ti chief of army staff pé ọmọ Ìkẹrẹ ni. But tán bá tí ọgbọ́n tí àwọn Fúlàní ń lò láyé ìjọ wọn àná, tán bá sì ń lò, tó dẹ̀ ń lò lórí yín, tán ń lo Yorùbá against the Yorùbás. Ṣùgbọ́n táwọn bá débẹ̀, the Fúlàní will use Fúlàní against the Yorùbás. Tẹ́ ẹ bá tún wá lórí ọ̀fẹ́, tẹ́ ẹ bá tún débẹ̀, wọ́n á máa lo Yorùbá against the Yorùbás. Wọ́n á máa fi Yorùbá ṣe Yorùbá léṣe if you allow it. Bàbá mi, chief of army staff, bó wù yín kẹ́ ẹ gba màṣá, ẹ lè rí Èkìtì wọ̀ lọ́jọ́ lọ́jọ́ alẹ́ yín o. Ìtàn máa sọ́ra ẹ̀. Ẹ lọ bèrè àwọn tó wùwà ibi lánàá. Kẹ́ ẹ gba field marshal in Nigeria Army, if you know you do, if you refuse to use that post to favour the Yoruba now, when we need your favour now, ilẹ̀ Yorùbá máa bí yín tó bá jẹ́ dọ́jọ́ alẹ́ o. Àtọ̀gá DSS, that is why we are called now. Free Sunday Igboho's property, free Sunday Igboho himself, remove that wanted. Let Sunday Igboho and the people defend the Yoruba land. We cannot continue living like this under the threatening of Fulani every day. Ẹ̀rù ò bà wá mọ́ o. Àwa tá a kọ, ẹ̀rù ikú ò bà wá, ẹ̀rù DSS ò bà wá, àti ẹ̀rí yín rò àti SS. Tẹ́ bá máa ẹ lè arrest gbogbo wa at a time, at a time, and we will frustrate you. Àfi tẹ́ ẹ̀ bá jọmọ Yorùbá, àfi tẹ́ ẹ̀ bá jọmọ Yorùbá. We are ready. Release our leaders. Release Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Sunday Igboho Òòṣà did not offend you. Sunday Igboho Òòṣà did not fraud Nigeria government. Àwọn tó ń fraud Nigeria government, you did not declare them wanted. The Fulani that killing Nigeria citizen, you did not declare him wanted. Why are you declare Sunday Igboho wanted? For what? Torí pé ó ní ẹ má pa ìran mi mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Torí pé Sunday Igboho sọ wípé
Where are they carrying for AK-47 to go? You see what happened?
Torí pé ẹ má pa ìran mi mọ́. Ọ̀gá DSS, ẹ lè sọ pé ẹ rí fídíò yìí. You see all these videos, sir. That is the preparation of Fulani against the Yoruba people. You see it? So those people, àwọn wọ̀nyí tó ń pààyàn bẹ́ẹ̀ nípa ẹ̀nà sir, you did not declare them wanted. Ẹ gbé embargo burúkú lé wọn lórí kẹ́kẹ́dẹ́ pé níbikíbi tí a bá ti mú rí àwọn Fúlàní onísùmọ̀bí. That is why làwọn fi ń béèrè pé bí a ti issue license AK-47 fún wọn. AK-47 náà gbé náà fi ya fọ́tò yẹ. Tọmọ Yorùbá bá gbé double barrel lásán tó fi ya fọ́tò, tó bá gbé sórí social media, láàrin ọ̀sẹ̀ kan, EFCC á bẹ̀rẹ̀ sí wá káàkiri. Bí EFCC ṣe ń wá ní DSS ọmọ wa, ní SS ọmọ wa, ọlọ́pàá náà ọmọ fi wá káàkiri. Wọ́n wá ní kó wá show license ìbọn tó gbé dání, níbo ló ti rí? But the Fulani free to carry AK-47. Wọ́n á tún fi ya fọ́tò, wọ́n á tún fi máa ṣe, wọ́n á máa ṣe, wọ́n á máa commit offence, wọ́n á tún ṣe fídíò ẹ̀, wọ́n á tún send ẹ̀ síta. The DSS, ẹ̀dẹ̀ ṣe bí pẹ́ ẹ̀ rí, ẹ̀ ṣe bí pẹ́ ẹ̀ rí. So adẹ̀ ń béèrè ẹ̀ṣẹ̀ tí Sunday ọmọ Adéyẹmọ ṣẹ̀ that make you declare him wanted. So tí ò bá jẹ́ wípé Nigeria government àti DSS ní bàbá ìsàlẹ̀ ní àfẹ̀yìntì àwọn Fúlàní, tí ò bá jẹ́ pé ẹ̀yin lẹ́ ń jẹ́ agbódegbà fún wọn, if not the Nigeria government and DSS that sponsor the Fulani people, you must release Chief Sunday Igboho Oòṣà property and free him like a citizen of Yoruba land. He did not offend anybody. It is a crime nínú wèrè constitution tẹ́ ń gbé káàkiri. It is a crime to say, "Don't kill my people again." Ó lọ sọ́dọ̀ Sẹ́ríkì gangan with peace. Gbogbo ẹ wo fídíò yẹ, torí àwọn tẹ́ mú lọ, àwọn tẹ́ gbé lọ sí kìíní, ẹ play kìíní fídíò Sẹ́ríkì gangan. Ó ń bá sọ̀rọ̀ lọ́wọ́ làwọn ọmọ ẹ̀ náà ń da bájínà tó bọ́ ọmọ ọlọ́mọ tí ò bá ní nǹkan tó ọmọ ọlọ́mọ ti gbé tó ti gbé jẹ sínú kù ìbákàdé kùtù ẹ̀ ń bẹ̀ náà. Ẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọmọ yẹ náyàn ìbọn lóní ìsókè. Sẹ́ríkì, mò ń bá yín sọ̀rọ̀, àwọn ọmọ yín yan ìbọn sí mi. Ókè, mo fún yín lọ́jọ́ 7. Tó bá jẹ́ pé lóòótọ́ ilẹ̀ bàbá mi ní bí, ẹ má jẹ́ ń bá yín bíbá ní 7 days. Kí ló dé tí Sẹ́ríkì gàgà ò dúró nígbà tọjọ́ 7 pé? Kí ló dé tí Sẹ́ríkì gàgà ò dúró? So sir, Tí ìkà bá rojọ́, ìkà kan ló máa dá. It show that Nigeria government ló ń back up àwọn Fúlàní. It show that Nigeria government that supply the Fulani AK-47. It show that Nigeria government, they are the one that give Fulani energy to be killing the Yoruba people. So we, the Yoruba, we are now saying enough is enough. Free Sunday Igboho Oòṣà is our leader, and he did not offend Nigeria government. He did not offend DSS. DSS tún jà lólè ní ẹ kó pounds lọ nílé ẹ, ẹ kó dọ́là lọ nílé ẹ, ẹ jà lólè ní torí pé ó ní ká má pa ìran Yorùbá mọ́. Adé ń sọ fáwọn kan, "Nigeria is not your home." Ẹ má dáhùn, ẹ má dáhùn lóhùn. Àwa ni àwa Adé Tinubu rèé. Ńgbà tí Adé Tinubu tọwọ́ bá Adé Tinubu, ohun ẹ̀ há lọ́wọ́ kan. Ńgbà kan Adé Buhari, Adé Buhari rèé, àwa ọmọ Jàgàbá rèé. Ẹ̀ Aṣíwájú blogger, where is Aṣíwájú blogger today? Tí ẹ pé òkùnkùn ní ìmọ́lẹ̀ fọmọ Yorùbá, that we told you that we did not belong to this country. Àwa la Aṣíwájú blogger, àwa rèé o, àwa rèé o. Ńgbà tó ti ń jẹja náà, ẹja ẹwọ, ẹja là ń jẹ lábùjá yìí o, ẹja rèé o. Láti gbà tó ti jẹ, wọ́n jẹ ja tán, wọ́n wá ń jẹ ọ̀ràn, wọ́n wá ń jẹ ìyà bí ẹni jẹṣu náà. Ẹ fi òkùnkùn, ẹ fi pè mọ́lẹ̀ fún ọmọ Yorùbá. Ẹ sọ fún yín, Nigeria is not our home. A sọ fún yín pé millions of Tinubu cannot do anything in Nigeria because Nigeria is not our home. They did not respect Yoruba as a one of the citizens in Nigeria. Wọ́n kàn ń lò yín bí omi òjò ní, tó bá ti lò yín, tó bá tún dà yín nù. So mi ò ní pẹ́ torí mo sì tún máa padà wá láti ṣe another program. We need, as a Yorùbá man, ẹ̀yin ọmọ Yorùbá, òjò burúkú ò ní rọ̀ lé wa lórí o. Ṣe rí, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Ẹ já máa rántí pé kò sẹ́ni tó wálé ayé yìí tí ò ní kú. Mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Ẹ já béèrè lọ́wọ́ ara wa pé bàbá tó bí bàbá mi ń kọ́? Ó kú náà ni. Ẹ wo bàbá bàbá wa láàfin Ọ̀yọ́ tó kú, wọ́n ní ọmọ ikú tí kú ò gbẹ́dọ̀ pa. Kí ló pa bàbá gbẹ̀yìn? Ikú náà ni. Bàbá òṣà òkè, ọmọ àrùn tí àrùn ò gbẹ́dọ̀ ṣe, àrùn ò ṣe bàbá, ṣùgbọ́n ikú pa. Ṣé gbọ́ mi? Mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Ẹ já máa rántí àti ìgbọ́rí nínú ìtàn pé ènìyàn kan wálé ayé yìí, ó jù sáyé, kò kú. Àbí ẹ gbọ́rí ni? Ìlú ibi tó bá wà, ẹ mú wa débẹ̀ ká wò ó pé láti gbà táyé ti dáyé, tá a ti bí sínú ayé, kò kú. Ikú máa kojú ẹ̀dẹ̀ lọ́jọ́ kan náà ni. So tá a bá ti lọ́jọ́ kan náà pé ọjọ́ kan náà la máa kílẹ̀ ayé yìí ó dìgbò ṣe, it is better ká ní orúkọ rere lẹ̀ di àwọn generation tó ń bọ̀ lẹ́yìn. If àwọn ọmọ Amẹ́ríkà bá sọ pé "God bless America", kì í ṣe iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ń jẹ, àwọn baba ńlá baba wọn ti ṣiṣẹ́ lẹ̀ fún wọn. It is better for me and you as a Yorùbá. Let me tell you today, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ ṣẹ́rí orí wa yìí, bí adániwáyé ṣe dá wa, orí àpèsè ni. Mo lè sọ wípé àwa ní ìṣe nǹkan abẹ̀mí tí Ọlọ́run ọba mi kọ́kọ́ dá tó dá wa pé orí àpèsìn lórí wa yìí, orí tí gbogbo àgbáyé yẹ kó máa pèsè ni ní ìṣẹ̀dá Yorùbá bọ̀tẹ́. Ẹ já kóra wájọ papọ̀, community by community. I did not say that you should go and organize a vigilante hunter o. Wọn á gbà yín. Before you know, Fulani will join the vigilante nílẹ̀ Yorùbá. So ẹni tó mọ̀nà tí ò bá sí ń bẹ̀, tá a bá lọ sọ pé a ti gbọ́ pé DSS ní pé ká dá, ká mobilize ara wa, ká dá security lẹ̀, ká dá ọlọ́dẹ lẹ̀, ká dá kíní lẹ̀, before you know, Fulani will join you. Àwọn Fúlàní kan wà tán gbọ́ Yorùbá ju ẹ̀yọ́ ọmọ Yorùbá lọ, wọ́n á join vigilante. Ṣé gbọ́ mi? Níbi tẹ́ ẹ bá lúgọ sí nílùú, òun gan ni ó tún máa fún àwọn èèyàn títí ẹ̀ lọ́wọ́. Wọ́n kàn máa pọ̀ ọmọ Yorùbá bí ẹni pẹran ni. A jẹ́ wípé a ní ká sá kúrò lọ́wọ́ ikú, àtúpadà lọ balẹ̀ sọ́wọ́ ikú. It is better, first of all, let us go to the kábíyèsí and tell all our kábíyèsí, call your governor, they should release Sunday Igboho. It is only him. Ṣe gbọ́ mi? Kọ́kọ́rọ́ ààbò, Ọlọ́run ló ní kọ́kọ́rọ́ ààbò lọ́wọ́ o. Kọ́kọ́rọ́ ààbò, Ọlọ́run ló ní lọ́wọ́. Ọlọ́run dẹ̀ máa ń yọ̀ǹda ẹ̀ fún àwọn kan. Ọlọ́run máa ń yọ̀ǹda ẹ̀. Tábà tó ní kọ́kọ́rọ́ ètò láti tó ọ̀dọ́, láti sọ̀rọ̀ ìwúrí sí ọ̀dọ́, Ọlọ́run ló ní lọ́wọ́. Ọlọ́run tó máa ń yọ̀ǹda ẹ̀ fún èèyàn àwọn kan. Tábà tó ní pé èèyàn lágbájá ní orí èrò Tàmẹ̀dún ní orí èrò Ọlọ́run ló tún ní, torí kò sẹ́ni tó jí láàárọ̀ tí ò ní polódùmarè, ṣùgbọ́n Ọlọ́run tún máa ń fún àwọn kan. Sunday Igboho is one of them, is one of them. Bàbá one of ọba in Èkìtì ẹ̀, mo gbà kọ́ wọn lánàá, but bó ṣe ń ṣe mí ò lè jẹ́ kí n dìde kí ni mo fẹ́ lọ bẹ̀. Bàbá was now 107. Mo ní mo fẹ́ rí Sunday Igboho sẹ́yìn. Mo kàn ṣe pé okay sir, okay sir, okay sir. Ká lọ bá àwọn ọba wa tí wọn ò bá fẹ́ kí ikú Fúlàní ó pa gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ó lé èèyàn kan nílẹ̀ Yorùbá tó lè dún dídúró ẹ̀ lásán tó lè mú kí Fúlàní máa tọ̀ sára. Ká má tiẹ̀ kó bọ́n dání, ká má kó ọkọ̀, ká má kó àdá. Abẹ́ ẹ̀gbọ́n mi, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló dá Ìgbòho dára ẹ̀. Ká má kó ìbọn, ká má mú ọkọ̀, ká má mú àdá, ká má tiẹ̀ wọṣọ ogun, kí Ìgbòho dúró ní junction kan bí kankan ní Ìgbòho ti wọ̀lú o. Gbogbo àwọn Fúlàní tó wà ń bẹ̀, igbó wọn mọ. Mo ti sọ fún yín dáadáa, ó dọ̀nà bíi mẹ́ta tó ti ṣẹlẹ̀ sí mi lẹ́kìtì ń bí báyìí. Méjì ṣẹlẹ̀ sí mi nílé epo, ìkan ṣẹlẹ̀ sí mi ní gáràjì. Mo fẹ́ wọ mọ́tò lọ bá ọmọ lókà ní Àkúrẹ́. Mọ́tò yẹn ti kún, ó wá kéèyàn kan. Bí mo ṣe ní kí n wọlé, Fúlàní náà fẹ́ wọlé. Àmọ́ ní à, ọ̀gá dẹ́rẹ́bà, ṣe bí wọ́n ló sọ pé kí n wọlé? Ló wá ní ẹ ló bá yarí. À láíláí, ìwé àwìn náà allow him to enter, na me dey force. Ah, kí ló ń ṣe ibi báyìí ló bá mi lábàjọ bẹ̀rẹ̀ sí fà á. Ah, mo kàn ṣe mistake lè fìlà bàbá Èkìtì mo bá fi dé orí. Mo ṣe fi fìlà yẹn sórí wa ni ọ̀gá dẹ́rẹ́bà ni pé, "Bàbá Èkìtì, ọmọ Sunday Igboho àbí?" Àmọ́ ní ẹ̀dá àyàn mọ̀ tí máa wẹ̀yìn báyìí, mo rí Fúlàní yẹn tán sálọ lálálá ní they are four in number. Eré burúkú lẹ́sẹ̀ wèrè wọn. Gbogbo àwa tó wà ní gáràjì yẹn bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín. Àmọ́ tó kọ́kọ́ lé wọn náà, kí ló dé? Yàrá àbókí orúkọ tẹlifíṣàn, come now, what, come and enter the next bus now. Lẹ́nìkan wá ní pé, ah, ṣe bẹ́ẹ̀ ni lẹ dárúkọ Sunday Igboho ń bí báyìí náà? Wá ní ṣe Sunday Igboho tẹ́ dárúkọ ni? Àníyẹn ni ó tẹ̀ dé. If you come again ọ̀nà bàbá Èkìtì, I go tell make you call Sunday Igboho. Ní àwa rí gbogbo àwọn tó ń ti báírò lẹ́gbẹ̀ẹ́ wọn, oníkálukú wa bẹ̀rẹ̀ sí gbé báírò wọn, wọ́n sá lọ. That is only name, only name that God give Yorùbá now láti lè kó ìpayà, ìdágìrì, ogun àtinúwá fún Fúlàní. Sunday Igboho ni. The second one, mo ti wà nílé epo, àti wà lórí queue, ó kù mọ́tò bíi méjì kó kàn mí. Akàdédé rí bí àwọn ọlọ́kadà yẹn kàn wá from nowhere. They are five in number. Wọ́n kàn wọlé ní gbẹ̀ngbẹ̀ngbẹ̀m náà dẹ̀ yọ kíní kòbókò wọn yẹn, wọ́n kàn bílẹ̀ àwọn ọlọ́kadà tó kù ni wọ́n dẹ̀ ń lé wọn sẹ́yìn, ń lé wọn sẹ́yìn. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Labari pé àwọn wòròwòrò yìí ni. I'm talking about during the Buhari regime. Àwọn wòròwòrò yìí ni. Ah, ẹni tó dẹ̀ nílé epo, ìbẹ̀rù ó ti wọnú ọkàn wọn. Mo kàn yẹn ní kí àbókí, what happen? Are you crazy? Mo ṣe mú fóònù yẹn, mo ní màá jẹ́, màá pe àwọn boys wá ń sìn, màá jẹ́ kó mọ̀ pé ọmọ Ìgbòho ni mí ń bí báyìí. Àwọn boys wá ní mo kàn pé ẹ máa bọ̀ nílé epo bẹ́ẹ̀bẹ́ẹ́bẹ́ẹ́ lọ́nà Ìkẹrẹ́. Bàbá mi, táwọn èèyàn sọ pé ẹ bá wa pé Ìgbòho, ẹ bá wa pé Ìgbòho, ẹ bá wa pé Ìgbòho. Wọ́n fẹ́ tilẹ̀kùn ilé epo yẹn, wọ́n ti géètì ilé epo yẹn, wọ́n àjọ tí wọ́n gbé eré dájáde ni. That is only name that God give the Yorùbá, the only name. Bẹ́ẹ̀ nìyẹn kan bá jáde síta pé mo lágbára bíi ti Sunday, mo lágbára ju Sunday Ìgbòho lọ, Sunday Ìgbòho ògùn ìgbà kan sọ fún yín pé mo ní agbára o. Bẹ́ẹ̀ nìyẹn kan bá jáde síta pé mo lóògùn, mo lóògùn, Sunday Ìgbòho òfìgbà kan jáde síta pé mo lóògùn. Tẹ́nìyàn kan bá jáde síta pé òun tó ń bá lu sẹ̀mọ́lẹ̀ báyìí, òun máa ń disappear ni, Sunday Ìgbòho will never tell you pé tó ń bá lu sẹ̀mọ́lẹ̀ òun disappear. Ọlọ́run ló lẹ̀mí mi ni, Ọlọ́run ló lágbára ni. Tó bá ní kábíyèsí Olúwa mi, á ní kábíyèsí Ọlọ́run. Sunday Ìgbòho sọ fún yín pé òun lágbára, kò sọ fún yín pé òun lóògùn, kò dẹ̀ sọ fún yín pé òun lọ̀gá yín. Tẹ́ bá ní ọ̀gá mi, alẹ́ Ọlọ́run lọ̀gá gbogbo wa. But God give him that opportunity tọ́lọ́run fún yẹn tí ò mí sí ẹ̀. Ọ̀pọ̀ lọ́lọ́run pè tó gbọ́ ìpè Ọlọ́run, tó ju ìpàkọ́ sólódùmarè pé kọ́lọ́run máa ṣe títẹ̀, kó náà máa ṣe títẹ̀ òun. Àní mo fẹ́ make owó, wọ́n wá ní kí wọ́n lọ máa jà fún Yorùbá.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K. Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Sunday Igboho gbọ́ ìpè olóṣèlú, ó mírí ṣùgbọ́n tẹ̀lé ìpè Ọlọ́run.
Mo lérò wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá àti rí ẹyọ kan tàbí méjì àti rí dìmú nínú ìta tó bọ̀.
N tó fi dàbí pé lóògùn nìyẹn o. Olúwa lágbára ẹ̀mí ẹ o. Olúwa ní agbára ẹ̀mí rẹ. Ẹ̀rù ta ni yí ó bá ẹ o láyé?
Yorùbá Nation no going back.
Olúwa ní agbára ẹ̀mí rẹ. Ìgbòho, àyà ta ni yí ó fò ẹ o?
Yorùbá Nation no going back. No retreat, no surrender.
The only name that God give the Yorùbá people.
Ẹ wá raṣọ. Gbogbo ẹ̀yin màmá, bàbá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo èèyàn ọmọ kọ́, ẹ wá bá mi ra ohun tí mò ń tà.
Níbikíbi tí Fúlàní bá ti gbọ́ orúkọ yẹn, èyí tí ò bá lè sáré lára wọn kó máa tọ̀ sára. The third one happen in Ọ̀tún Èkìtì.
Mo fẹlẹ́dùmarè bẹ̀.
Wọ́n bára wọn jà ń bẹ̀ ni.
Ọdún ti dé.
Ó dẹ̀ lọ́dọ̀ bàbá kan tí mò ń lọ, mi ò fẹ́ dárúkọ bàbá yẹn.
Àwọn new new set, ó tún ti ṣe kí ni beam, ó tún ti wọlé bíbà.
Bí mo ṣe dé roundabout ọ̀tún yẹn, mo wá rí pé àwọn Fúlàní yẹn wọ́n ti pọ̀. Wọ́n ti pọ̀ mẹ́ gan.
Àwọn different different style, different different designer.
Junction àwọn ọlọ́kadà ni. Mo bá drive síwájú, mo jìnnà sí wọn, mo bá park, mo kó fóònù mi dání.
Ó ti wọlé sọ́dọ̀ Lady K of Yorùbá Nation.
Fìlà tí mo kọ́ bàbá Èkìtì sí náà dẹ̀ wà lórí mi. Mo bá súnmọ́ wọn, mo bá súnmọ́ bẹ̀ kí n gbọ́n tó ń ṣe.
Ẹ jẹ́ kí n turn camera mi ná.
Bó bá jẹ́ pé àwọn eléyìí ń gàǹgì àti pa àwọn Yorùbá ní kí tètè pé àwọn tí tó jẹ́ títí wa ládùúgbò pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, pé àwọn arábíà ti bẹ́ẹ̀.
Kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ jẹ́ n turn.
Mo wá rí wípé wọ́n ń jà lérí ọ̀kadà ni pé àwọn làwọn fẹ́ ṣe kíní kàkàrà.
Ẹ jẹ́ n gbé báyìí.
Kí ló ṣẹlẹ̀ náà? Pé náà no no go gree wait now, láti bó síbo o fẹ́ ṣe o fẹ́ mọ̀nà tó nílẹ̀ náà ní kíní ká.
Ṣé ti rí báyìí, ẹ̀yin ìyá mi? Ṣé ti rí? Lọ sókè.
Mo máa ní, "I will tell you."
Camera ò lè capture ìtàn wá sísàlẹ̀.
Please, Yorùbá cannot do this thing in Sokoto.
Aṣọ ọkùnrin.
What you are doing here?
Aṣọ obìnrin.
Yorùbá cannot do this thing in Sokoto.
Aṣọ ọmọdé. Ẹ mo lọ́mọdé.
Bó ṣe tì mí nìyẹn.
Aṣọ èèyàn
Ẹ mọ̀ ẹ rí bí mo ṣe tóbi tó, mo kàn náà lẹ̀ bẹ́ẹ̀ ni gbọ̀ ni mo yí biribiri.
Aṣọ èèyàn tó ga.
Àwọn Yorùbá tó wà bẹ́ẹ̀ ló gbé mi dìde nínú kọ́tà pẹ̀lú fóònù mi.
Aṣọ èèyàn tí ò ga, gbogbo ẹ̀ ni mo ní ní bíbá.
Má dẹ̀ gbé fóònù.
Tó bá jẹ́ lace lẹ́fẹ́, ó wà available.
Mi ò pé Mo kàn sọ pé, "Kábíyèsí Ìgbòho òòṣà òòṣà bàbá mi."
Àwọn lace ní lókè. Tó bá tún wá jẹ́ wípé àǹkárá lẹ bá tún fẹ́, ìyẹn náà tún wà available.
Kẹ́mi Ọlágún bàbá ẹ ọ̀tún ni mo wà mí báyìí. Àwọn Fúlàní máa fẹ́ máa pa Yorùbá mi báyìí má ní wọ́n fẹ́ máa pa Yorùbá mi báyìí.
Tó bá tún wá jẹ́ wípé Kampala Àdìrẹ.
Ókè kí n pé àwọn tó wà ókè sá, àmọ́ pé wọ́n sì ṣẹ́ni tí mo gbé fóònù yẹ kó lẹ́gbẹ̀ẹ́ sá. Àmọ́ kàn ń rí ìpàkọ́ wọn lórí ọ̀kadà wọn lẹ́lẹ́lẹ́lẹ́ tó ń sá lọ.
Mo bọ̀, ẹ má
Tí n bá dé ọ̀tún lénìí, àwọn àwọn yẹn gba nọ́mbà mi pé ṣé lóòótọ́?
Tó bá tún wá jẹ́ pé àwọn àdìrẹ náà lẹ bá tún fẹ́, Àdìrẹ náà tún ṣe kí ni?
Mo ní lóòótọ́ nọ́mbà Ìgbòho wà lọ́wọ́ mi o. Later mo padà pé Ìgbòho táwọn Yorùbá ti wá bá Ìgbòho sọ̀rọ̀ o.
Ó tún wà Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Ṣùgbọ́n fake fake call ni mo make o. Fake call ni mo make.
Ọdún yìí àyàbò fún wa.
The only person, èèyàn kan tí Fúlàní tán bẹ̀rù nílẹ̀ Yorùbá ní Sunday Ìgbòho.
Ẹ gbọ́ mi, ọdún àyàbò fún èmi àti yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin màmá bàbá, ọdún àyàbò fún wa.
Bẹ́ẹ̀ dárúkọ Gani Adams, wọ́n á pa yín nípa kúpa ń bẹ̀ ni, torí wọ́n mọ̀ pé Gani Adams tẹ́ dárúkọ yẹn bá ti lè fún Gani Adams ní sílẹ̀ méjì, á ní ẹ̀ máa pa Yorùbá lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí agbádá, mo náà wá agbádá complete set.
Somebody dey give black check pẹ̀lú ṣéènì lọ́wọ́, ṣéènì lẹ́sẹ̀.
Complete, ó wà available. Kò sí aṣọ tẹ́ fẹ́ tí mi ò ní.
Mo mo tún Mo tún bẹ Ọlọ́run rárá ní wákàtí ọ̀wọ̀ yìí.
Ẹ lè máa wo lọ́ọ̀kan báyìí, but tẹ́yìn náà bá súnmọ́ mi tán, tájọ ṣe fídíò kọ́, ẹ mọ̀ pé nǹkan kì í sẹ́sẹ̀ ìràgò.
Ìyá mi rọ́pò, ìyá mi tó yọ̀ sí bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láyé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Gbogbo ọmọ tẹ́ bí, wọ́n á yàn, wọ́n á jù yín lọ, wọ́n á jù bá ògo tí ògo tí wọn ò rí lò ní ìdílé Adéyẹmọ, Ọlọ́run á bá mi gbélé wọn lọ́wọ́.
Ó kọjá bí ó kọjá Ṣé Àwọn latest tán lò sí, ó wà. Tẹ́ bá fẹ́ àwọn brocade tó mú yes, ó wà.
Wọ́n sọ fọ́kọ wọn pé don't do that. With chain lọ́wọ́, with chain lẹ́sẹ̀, kí wọ́n gbé black check síwájú ọkọ èèyàn tó dẹ̀ wà ń bẹ̀.
Tẹ́ bá fẹ́ àwọn Kampala skirt and blouse, ó wà. Gown, ó wà. Kaftan, ó wà.
Ó tún sọ fún wọn pé kò ní dáa fún yín tó ẹ fẹ́ máa pa àwọn èèyàn mi, ò fẹ́ wá fẹ́ mi lówó kí ni wọ́n ti fún Gani lówó tí shut up.
Ó wà. Gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ ló wà available.
Tí shut up. Wọn lọ́mọ wọn fún lówó lé ó yà bọ́ sọ́jà.
Lóríṣiríṣi designer. Èyí tẹ́ bá ti fẹ́ ni.
Ẹ bá mi ẹ bá mi fi owó ra àwọn white lace, white brocade, kí n fi rán agbádájọ.
So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ wá patronize mi o.
Ẹ dẹ̀ bá mi wá ọ̀pá white tó pọ̀ rẹpẹtẹ tí màá sí lẹ̀kẹ̀ sí kí n máa fi lẹ́ńgẹ́jọ kiri.
Ẹ wá bá mi ra nǹkan tí mò ń tà. Aṣọ ni mò ń tà o. Aṣọ ni mò ń tà, kádẹ́gbà Yorùbá Nation.
Bẹ́ẹ̀ pa Yorùbá kò kán. Èyí tó ṣẹlẹ̀ lóńdó bẹ́ẹ̀ méjì tí Fúlàní máa ṣiṣẹ́ ìwèrè wọn lóńdó.
Nǹkan méjì tí mo stand for nìyẹn. I stand for Yorùbá Nation and I stand for my business.
Ẹ lè rí Gani Adams kó lọ bẹ̀. Ó ti sọ fún mi pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ fàájì ní But somebody tí Fúlàní bá gbọ́
Yorùbá Nation ó jẹ mí lógún, business mi ó jẹ mí lógún. Sẹ́wọ́n bá mi ra aṣọ, mo láwọn aṣọ tó fine gan. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, tẹ́ bá ti ready, ẹ pè mí, àjọṣe video call.
So àwọn ọba wa gbẹ̀dọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo náà fẹ́ràn Yorùbá.
Máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan.
Àwọn ọba wa gbẹ̀dọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo náà fẹ́ kí ìpinnu Fúlàní kó ṣẹ lé orí Yorùbá, they must call for the freedom of Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho now.
Ẹ wo kaftan. Ẹ wo bó ṣe fine Ẹ wo bó ṣe fine. This one is kaftan o. Ẹ wo, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa.
Ẹ ṣé.
Kaftan ni.
Iṣẹ́ ìyẹn ọmọ Ìgbómìnà,
Kaftan òun lélẹ̀.
gbogbo ọmọ Ìgbómìnà tó ń bẹ ní àjò l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri Europe, iṣẹ́ tí wọ́n mi lè mí jẹ́.
Another colour wà o, ẹ̀yin tẹ́ bá like colour. Another colour wà.
Yorùbá dẹ̀ sọ wípé ẹni rán ni níṣẹ́ là ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹni a máa jẹ fún.
Kò sí òde tí kò lọ.
Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra fún chief imam tó ń pera rẹ̀ ní chief imam Yorùbá.
Kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ò lọ.
Chief imam Yorùbá nílọrin ló jẹ, kì í ṣe chief imam gbogbo ilẹ̀ Yorùbá.
Kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ẹ lọ. Ṣé party ni? Ṣé mosque ni?
Chief imam, ẹ lọ wá fídíò tó kọ́kọ́ ṣe á ní èmi ní chief imam gbogbo Yorùbá ní Ìlọrin, kó tó wá sọ̀rọ̀ àìdí chief imam ilẹ̀ Yorùbá.
Anywhere tẹ́ bá fẹ́ lò wọ́n. Ẹ pè mí. Mo wá ní wọn lóríṣiríṣi. Kì í ṣàwọn eléyìí nìkan o. Mo ní wọn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan.
Àwọn Ìlọrin dẹ̀ sọ wípé kó júwe sí mọ́ṣáláṣí ibi tán ti jẹ́ fi jẹ́ chief imam.
Different, different design. Different, different style.
Orúkọ chief imam yẹn wù ú ló fi ra ìjẹ́ chief imam Yorùbá ní Ìlọrin.
Different different colours, different different colours.
Ìyẹn ò kàn wá.
Colour colour lóríṣiríṣi.
Èyí tó kàn wájú ń bẹ̀ ni pé àwọn ọmọ Ìgbómìnà ní Èkìtì, ní Kogi, ní Kwara, ní Ọ̀ṣun, wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra fún wọn o.
Gbogbo ẹ̀ ni mo ní bíbà. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá jẹ́ three quarter lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ three quarter lẹ bá fẹ́, mo ní.
Tí wọ́n bá ní èmi ní hunter, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, èmi ní Àgbẹ̀kọ̀yà, èmi ní vigilante, wọ́n ní ọwọ́ ẹnu ikú Fúlàní náà máa kó yín lọ.
Tó bá jẹ́ àǹkárá, ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ Kampala, ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ pé àwọn brocade tọrọ sí
It did not work for the Yorùbá. Wọ́n tẹ̀ ti gbé fídíò kan síta sí pé àwọn ti wà ní Ìṣàgámù.
tó máa wá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, mo ní yẹn náà.
Ẹ rí àwọn àwọn tó ń sátẹ̀lé lẹ́yìn yẹn, iṣẹ́ owó wọn náà ń ṣe.
Tó bá lè jẹ́ pé gown náà ni, àwọn fine
Ṣé ẹ gbọ́ mi?
Tó ní zip níwájú.
Mọ́tò tó wà náà tó ti ń sọ̀rọ̀ yẹn, lára mọ́tò tó gbà lọ́wọ́ ọmọ Yorùbá nìyẹn.
Mo ní tó bá lè jẹ́ àwọn jacket tọkọ̀ máa ń wọ̀ yẹn náà ni gbogbo ẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa Show ní.
Àìmọye màálù nígbà téèyàn bá gbowó màálù, owó màálù tádà ta màálù ní five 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 hundred that time, 600, téèyàn gbowó màálù lọ́nà bíi 16, ẹ̀ẹ̀mẹyẹ tó máa jẹ́ ẹ̀yẹn ṣírò ẹ̀ 600 lọ́nà 16 owó ni.
Kò sí latest style, latest designer tẹ́ ẹ wá tẹ́ni bá lọ́dọ̀ mi. Tó bá jẹ́ aṣọ èèyàn tó sanra tó ga, ó wà. Tó bá jẹ́ téèyàn tó sanra tó kúrú, mo ní.
Wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra o. Ẹ má tó ko ìrókò bọ́ sí oko ìrókò tó.
Tó bá tún wá jẹ́ téèyàn tó kọ̀ ga tí wọ́n sanra púpọ̀ tó wà boxy, gbogbo ẹ̀ ló wà.
Ṣé gbọ́ mi? Kẹ́ má tinú ooru bọ́ sínú iná.
Tó bá jẹ́ èèyàn tó kúrú tí hips wà, tí ìdí tí gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀, I get your size.
Ṣé gbọ́ mi? Kẹ́ má tinú ebi bọ́ sínú ìyàn.
Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show.
Don't follow Chief Imam.
Ẹ̀yin ìyá mi, Ẹ pè mí.
It's not part of us. Tó bá ń dárúkọ Yorùbá nation, ó fi ń jẹun ni.
Kò sí èyí tẹ́ fẹ́ tí Lady K ò ní.
It did not work for the Yorùbá race. Mo lọ sí rally kan ní Ògbómọ̀ṣọ́, mo lọ sí rally kan ní Èkìtì, mo lọ sí Toǹdó, mo lọ sí Tọ̀ṣun, mo lọ sí Ìbàdàn.
Anyone, any design. Àwọn beautiful, beautiful wears. Ńlá wà, kékeré wà.
Ó ń gbowó iṣẹ́ o. Yorùbá ẹja kíyèsára o.
Mo láṣọ $20.
Ìfúnra àwọn àgbà ìgbàanì sọ wípé òun lóògùn àgbà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo lérò wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá a ti rí ẹyọ kan tàbí méjì, a ti rí dìmú nínú ìtàtúgbọ̀ yìí. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Ẹ wá raṣọ, gbogbo ẹ̀yin màmá bàbá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ọmọ kọ, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo fẹlẹ́dùmarè bẹ̀yìn. Ọdún ti dé, ọdún ti dé, ẹ wá raṣọ. Àwọn new new sets ó tún ti ṣe kí ni beam, ó tún ti wọlé bìbà. New new wears, àwọn different different style, different different designer, ó ti wọlé sọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ jẹ́ kí n turn camera mi ná, kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ jẹ́ n turn. Ẹ jẹ́ n gbé báyìí. Yes, ṣé ti rí báyìí, ẹ̀yin ìyá mi? Ṣé ti rí? Lọ sókè, kámẹ́rà ò lè káṣọ ẹ̀tọ́ wá sísàlẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, aṣọ ọmọdé, ẹ mo lọ́mọdé, aṣọ èèyàn sísanra, aṣọ èèyàn tí ò sanra, aṣọ èèyàn tó ga, aṣọ èèyàn tí ò ga, gbogbo ẹ̀ ni mo ní ní bíbá. Tó bá jẹ́ léèsì lẹ́fẹ́, ó wà available. Àwọn léèsì ní lókè yìí. Tó bá tún wá jẹ́ wípé àǹkárá lẹ bá tún fẹ́, ìyẹn náà tún wà available. Tó bá tún wá jẹ́ wípé Kampala, àdìrẹ, ẹ mo ń bọ̀, ẹ má bínú. Tó bá tún wá jẹ́ pé àwọn àdìrẹ náà lẹ bá tún fẹ́, àdìrẹ náà tún ṣe kí ni, ó tún wà available. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ọdún yìí àyàbò fún wa. Ẹ gbọ́ mi, ọdún àyàbò fún èmi àti yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin màmá bàbá, ọdún àyàbò fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí agbádá, mo náà agbádá complete set, complete, ó wà available. Kò sí aṣọ tẹ́ fẹ́ tí mi ò ní. Ẹ lè máa wò lọ́ọ̀kan báyìí, but tẹ́yìn náà bá súnmọ́ mi tán, ẹ̀ tájọ ṣe fídíò kọ̀, ẹ mọ̀ pé nǹkan kí sẹ́sẹ̀ ràgó, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnuròyìn. Ṣé damask lẹ́fẹ́ ni? Àwọn latest wears tán ló ń sìn, ó wà. Tẹ́ bá fi àwọn brocade tó mú yes, ó wà. Tẹ́ bá fi àwọn Kampala skirt and blouse, ó wà. Gown, ó wà. Kaftan, ó wà. Búbù, ó wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Gbogbo ẹ̀ ló wà available lóríṣiríṣi designer. Èyí tẹ́ bá ti fẹ́ ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ wá patronize mi o. Ẹ wá bá mi ra nǹkan tí mò ń tà. Aṣọ ni mò ń tà o, aṣọ ni mò ń tà. Kádẹ́gbà Yorùbá nation. Nǹkan méjì tí mo stand for nìyẹn. I stand for Yorùbá nation and I stand for my business. Yorùbá nation ó jẹ mí lógún, business mi ó jẹ mí lógún. Ṣé wá bá mi ra aṣọ? Mo láwọn aṣọ tó fine gan. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, tẹ́ bá ti ready, ẹ pè mí, à ń jọ ṣe video call, máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wo kaftan, ẹ wo bó ṣe fine tó, ẹ wo bó ṣe fine. This one is kaftan o. Ẹ wo, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Kaftan ni, Kaftan òun lélẹ̀. Another colour wà o, ẹ̀yin tẹ́ bá like colour yìí, another colour wà. Kò sí òde tí kò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ẹ lọ. Ṣé party ni, ṣé mosque ni, ṣé church ni, anywhere tẹ́ bá fẹ́ lò wọ́n, ẹ pè mí. Mo wá ní wọn lóríṣiríṣi, kì í ṣàwọn eléyìí nìkan o. Mo ní wọn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, different different design, different different style, different different colours, different different colours, colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ni mo ní bíbà. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá jẹ́ three quarter lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ three quarter lẹ bá fẹ́, mo ní. Tó bá jẹ́ àǹkárá ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ kàmpálà ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ pé àwọn brocade tó rán sí kàmpálà pẹ̀lú aṣọ òkè tó máa wá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, mo ní yẹn náà. Tó bá dẹ̀ jẹ́ pé gown náà ni, àwọn fine fine gown tó fi aṣọ òkè àti kàmpálà ṣe tó ní zip níwájú, mo ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn jacket tọkọ̀ máa ń wọ̀ yẹn náà ni, gbogbo ẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa Show ní. Kò sí latest style, latest designer tẹ́ ẹ wá tẹ́ ẹ ní bá lọ́dọ̀ mi. Tó bá jẹ́ aṣọ èèyàn tó sanra tó ga, ó wà. Tó bá jẹ́ téèyàn tó sanra tó kúrú, mo ní. Tó bá tún wá jẹ́ téèyàn tó kọ̀ ga tí wọ́n sanra púpọ̀ tó wà boxy, gbogbo ẹ̀ ló wà. Tó bá jẹ́ èèyàn tó kúrú tí hips wà, tí ìdí tí gbogbo ẹ̀ wà ń bẹ̀, I get your size. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin ìyá mi, ẹ pè mí. Kò sí èyí tẹ́ fẹ́ tí Lady K ò ní. Anyone, any design, àwọn beautiful beautiful wears, ńlá wà, kékeré wà. Mo láṣọ $20, mo ló ní $100, mo ló ní $150 ẹyọ kan, mo ló ní $30, mo ló ní $50, mo ló ní $70. Gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ṣé wá rí, kò sí wípé à aṣọ ilé $20 ní mi lè wọ́ lọ party, bàbá ńlá rọ́. Ẹ wo most of our native ti máa ń lò yẹn, $20 ni mo tà wọ́n. $20 ni mo tà wọ́n. Most of them, àwọn aṣọ tí máa ń lò yẹn, I sold them $20. Ẹ wo how pretty they are. Kì í ṣe aṣọ tẹ́ máa kì sómi, tẹ́ máa fọ̀ lẹ́ẹ̀kan tí ò ní ṣe kíni, tí ò ní ṣe wọ̀ mọ́, àlòtúnlò ni. Inú aṣọ mi ìmí wà mẹ́, mo ti wọ̀ lẹ́ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún, ó dẹ̀ ń tutù síbẹ̀ ni, ó ń tutù síbẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Tó bá wá jẹ́ pé àwọn senator wears, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mùsùlùmí, ẹ bá mi rajà, ẹ̀ ní dààmú. Àwọn aṣọ tẹ́lẹ̀ lò lọ́ fi kíyídì, mo ní gbogbo ẹ̀. Ẹ tètè ra àwọn aṣọ yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi share show mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ̀yin náà ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Àwọn ọmọ yóò ní tọrọ jẹ, ẹ ní rárùn, ẹ ní báwọn dológun àná láṣẹ Èdùmàrè. Ẹ bá mi pín ètò yìí. So gbogbo ẹ̀yin daddy tẹ́ bá fi aṣọ tẹ́ lè lò lọ sí mosque, tẹ́ lè lò lọ sí yídì, tẹ́ lè lò lọ sí party, tẹ́ lè lò lọ sí church, ẹ̀yin láì kẹ́ máa lọ native lọ sí church, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ní wọ́n bíbà, àjọṣe video call, màá fi wọ́n yín lóríṣiríṣi, màá dẹ̀ send ẹ̀ sí yín. Mo láwọn size lóríṣiríṣi. Bó bá dẹ̀ jẹ́ yín mummy náà ni lẹ́fẹ́ báwọn daddy select, mo ní wọn. Kódà tẹ́ bá fẹ́ kàǹkó agbádá lọ sí ìdì, ẹ fẹ́ ṣe ayẹyẹ pé yes, ká ṣe get together party, pé Ọlọ́run mú wa bẹ̀rẹ̀ oṣù àwẹ̀ Ramadan láyọ̀, àparí ẹ̀ láyọ̀, a fẹ́ jókòó kájọ jẹ ẹran ọdún, kájọ jẹ oúnjẹ ọdún, ẹ̀yin àtàwọn club yín, fans yín, mo ní aṣọ tẹ́lẹ̀ lò tó jẹ́ orúkọ náà tí ò sí lọ kábọ̀, and they are all cheap. Ọjà mi ò wọ́n, ọjà mi ò wọ́n, owó gbígbé náà dẹ̀ gara. Same thing, ẹ̀yin mummy mi náà, tẹ́ bá fẹ́ kàǹkó, bóyá ẹ̀yin mẹ́ta ẹ fẹ́ lọ aṣọ orúkọ náà, àbẹ́yìn méjì ẹ fẹ́ lórí aṣọ kan náà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣé lace lẹ́fẹ́ ni, àbá àǹkárá two colour, àbí damask, àbí àǹkárá with aṣọ òkè, àbí kàmpálà pẹ̀lú aṣọ òkè, ṣé ìtọ́ kóṣẹ́ sí ni, ṣé full stone ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni Lady K Ìfẹ́ Olúwa Show ní. Kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá bá mi rajà, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀yin alájà pátápátá, ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì náà, àwọn ẹlẹ́tì tí ń bọ̀, àwa náà máa ṣọdún kérésì. So ẹ̀yin náà wá ìtẹ̀ra aṣọ yín sílẹ̀, kẹ́ ti jù nǹkan yín sí wardrobe, because dọ́là ta ló fọ́, ó dà pé dọ́là yẹn tuntun ti ń ṣe ojú bákanbàkan àti mọ́ kókó.
Ó dẹ̀ lè dàsìkò ọdún sí kí gbogbo ẹ ti di kíni, kó ti gòkè láì fẹ́ tètè wá aṣọ yín lẹ̀. Ó dẹ̀ tún lè ṣe kíni, ó tún lè drop, kó jẹ́ pé owó times two, owó tó yẹ kẹ́ fi raṣọ méjì lẹ́ máa fi padà rẹ́yọ̀ kan. So kí gbogbo ẹ̀ tó dà bẹ́ẹ̀, ẹ tètè pè mí kẹ́ wá raṣọ ọdún sílẹ̀. Àwọn jewelries náà dẹ̀ wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá raṣọ. Ẹ wò, tẹ́ bá ní owó kékeré, ẹ máa ra set of jewelries pẹ̀lú aṣọ lọ́dọ̀ Lady K. Mo dẹ̀ máa promise yín ẹ with guarantee pé kì í ṣe jewelries tẹ́ máa lò one year tó máa bó, kì í ṣe jewelries 2 years tó máa bó, kì í ṣe jewelries 3 years. Tẹ́ bá gbọ́ jewelries àlòtúlò tó yẹ pé ìgò máa wà surprise pé, "Ah, jewelries ló ṣe tuntun báyìí mọ́ mi lọ́wọ́," tó yẹ pé àwọn èèyàn máa rò bí gold lẹ lò ó, bó ṣe máa jáde síta tó máa yọ full set. Owó kékeré, ó rà pẹ́ láṣọ lọ́dọ̀ Lady K. So ẹ pè mí kẹ́ bá mi dòwò pọ̀. Ọdún ayọ̀ la máa ṣe. Mo dẹ̀ láwọn fine fine purse náà, mo láwọn beautiful beautiful purse tẹ́ lè lò fọ́dún, tẹ́ lè lò lọ sí get together party, ẹ lè lò lọ wedding, ẹ lè lò lọ birthday, ẹ lè lò lọ kómọ, ẹ lè lò lọ ìṣílé. Kò síbi tẹ́ lè lò lọ. Any country tẹ́ bá ti wà, Lady K fi Olúwa ṣò máa send ẹ̀ sí yín. Any country tẹ́ bá ti wà, màá bá yín send ẹ̀. So mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ patronize mi o. Iṣẹ́ lóògùn ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi rajà o, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ má wá gbàgbé gbogbo ẹ̀yin fans wa, iléeṣẹ́ tí ẹ Natural Herbal, wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ patronize wọn, gbogbo ẹ̀yin Lady K fans tẹ́ patronize iléeṣẹ́ TL Natural Herbal. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ wá tí patronize iléeṣẹ́ TL, kí lẹ̀ ń dúró dè? Jẹ̀dí ṣe yẹ ẹ̀ lógún jẹ̀dí, nǹkan ọmọkùnrin yóò ṣe dáadáa. Ẹ̀ mọ̀ pé jẹ̀díjẹ̀dí náà máa ń kàn sí ẹ̀. Jẹ̀dí máa ń pa mòrà mọ́ àtọkùnrin àtobìnrin lára. Jẹ̀díjẹ̀dí tẹ̀ ń wò yẹn, ara burúkú ló máa ń fi body dà. Tó bá ti pọ̀ jù, òun náà ló máa ń padà di diabetes, tó máa sọ pé lágbájá ní diabetes, tàmẹ̀dó ní diabetes. Iṣẹ́ ọwọ́ jẹ̀díjẹ̀dí ni. Ẹlòmíì báyìí, ah, in fact, ká tiẹ̀ má sọ mọ́ ni, ká fi ẹnu ká dákẹ́ ni. Jẹ̀dí ti ràn wọ́n lé mọ̀, àtọkùnrin àtobìnrin. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ̀ lè ṣe dáadáa, ẹ wo Làǹdẹ̀, ẹ jẹ́ fi Làǹdẹ̀ polówó ọjà. Tẹ́ bá lọ sórí péjì Làǹdẹ̀, ẹ láwọn ibi tó ti ṣe fídíò tíyàwó ẹ̀ ti bára gbo jẹ̀díjẹ̀dí, tó ti máa gbo jẹ̀dí, tíyàwó nítorí kò lè ṣe dáadáa. At the end of the day, Làǹdẹ̀ ká ọkùnrin 21 tó bá yàwó ẹ̀ sùn, ìyàwó ní kò lè ṣe dáadáa. Ẹ Ọlọ́run ò ní ṣe ti gbogbo ẹ̀yin fans Lady K bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, Ọlọ́run ò ní ṣe titi yín bẹ́ẹ̀. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tètè wá ra àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ tí ṣàkíyèsí wípé ẹ lè ṣe dáadáa, àbí ẹ̀yin tẹ́ wò wípé age ló kọ̀ sí ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ age. Àwọn bàbá 90 years, wọ́n ń bímọ, wọ́n ń bímọ, wọ́n dẹ̀ ń perform. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. Béèyàn bá ṣe ṣe ara ẹ̀ sí ni. Ẹ wo Wàsíù Àyìndé, ta ló lè sọ wípé ó ti súnmọ́ 20 years? Táwọn kan bá máa sọ ẹ 70 years. Wàsíù ṣẹ̀ṣẹ̀ ṣe birthday 68 years. Táwọn kan bá máa sọ pé owó ló fi túra ṣe. Ẹ jọ, kí ló ṣẹ̀yìn tẹ́yìn náà lè túra yín ṣe? Kí ló ṣe yín tẹ́ lè túra ṣe? Ìyàyẹ ìtọ́jú kéékèèké, òun ló máa padà di odidi sí àgọ́ ara, tára máa fi look young, tó máa fi look fresh. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. So gbogbo ẹ̀yin daddy tẹ́ wà ní 60, 55, tẹ́ ẹ̀ sọ wípé nǹkan ọmọkùnrin yóò lè ṣe dáadáa mọ́, éèjì ò jẹ́ mọ́, ẹjọ́ sá, ẹjọ́ ẹ tutù ẹ̀ dànù. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n fún yín ní àwọn àgbo tó jẹ́ pé tí ẹ bá lò ó, nǹkan ọmọkùnrin tẹ́ rò pé ti travel out yẹn, kò lè ṣe dáadáa mọ́, àgbà ti dé, ó máa dìde ní. Ẹ mọ̀ fi lé wọn kiri kíṣìnì ni. Kódà ẹ máa ká wọn mẹ́nu step dánwò, ẹ máa rún mọ́ ni, ẹ máa rún mọ́ ni. Oògùn wà nílẹ̀ Yorùbá, àgbo wà, ewé àtegbò ó wà fún wa nílẹ̀ Yorùbá. Àwa la kọ́ bí ara sí ló fi dàbí wípé ààrí oògùn lò nílẹ̀ káàárọ̀ òjíire. Àgbo wà. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, gbogbo àìsàn tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara, ṣé diabetes ni, ṣé ikùn yín tóbi ni, ṣé jẹ̀díjẹ̀dí ni, ṣé ẹ lè dóbò dáadáa ni, èyíkéyìí tó bá ń ṣe yín, ẹ̀yin ṣáà ti pé èmi ò fẹ́ mọ̀. Tèmi ni kí n fún yín phone number. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send ẹ̀.
Any country tẹ́ bá wà, wọ́n á dẹ̀ máa check on you láti máa béèrè pé how far, báwo ni? Torí pé kí ni àwọn àìsàn tá à ń wò yìí, ó pé oríṣiríṣi lágọ̀ọ́ ara, ó pé oríṣiríṣi nínú àgọ́ ara. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí èkejì tó jẹ́ wípé ewé àti egbò ó wúlò fún láti lò, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọkùnrin lo àgbo wọn, obìnrin lò ó. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ fẹ́ kójú yín kó tutù láì lo filter, láì lo filter, yàtọ̀ sí tí kámẹ́rà fóònù bá ṣe bla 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 bla, kámẹ́rà not the same, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ tí wọ́n fẹ́ ra African food ní ìlú Canada, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ọdún ló ti dé, ẹ wá ra rice ọ̀fadà, ẹ wá ra èlùbọ́ ọ̀ṣu, èlùbọ́ ọ̀ṣu gidi original, ẹ wá ra ẹ̀gúsí, ẹ wá ra epo pupa, semo, poundo yam, gbogbo ẹni mò ń tà o. Gbogbo lòwò ní Lady K. Ẹ bá mi rajà o, kéré o, ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣayé yín o, ẹ ní nìkan ṣayé yín o. Gbọ́mọgbọ́mọ ò ní gbé yín lọ́mọ lọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra oyin gidi, ẹ fẹ́ ra òróró, òróró church, àwọn òróró àdúrà, lọ́fíńdà àdúrà, ọṣẹ àdúrà ẹ tí wọ́n ti fi àdúrà ṣe àwọn iṣẹ́ oríṣiríṣi sí, àánú ni, deliverance ni, curse breaker ni, victory soap ni, victory oil, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, àbẹ́ ìforí kó jàǹkárí wọ̀ ẹ́, àbẹ́ lálàá burúkú pé wọ́n gbé nǹkan sí yín lórí, àbẹ́ ìjẹun lójú oorun, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show fún àwọn spiritual items tẹ́ lè lò tí gbogbo ẹ̀ dẹ̀ máa ṣe kí ni, tó máa carry go. Ọdún tuntun láwa yìí o, gbogbo alájọ máa gbóhùn rere ṣe láṣẹ Èdùmàrè, àní ṣe lásán. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dẹ̀ fàsìkò ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń patronize iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Thank you all, thank you so much. I can't love gbogbo yín less. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rajà, I thank you all for patronizing my business. Ẹ ní wọ́wọ́ tí ẹ ní ṣàṣetì o. Ẹ̀yin tẹ́ ẹ ti patronize wa náà, Ọlọ́run á bùkún fún yín. Ọmọ olùbùkún òde ọ̀run á bá mi bùkún fún yín. Ẹ lè rí owó láti fi patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tan all notification bell yín. Ẹ lè máa gba notification wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ó ti yé yín, ẹ lè máa gba notification wa. So gbogbo program tá a bá ti gbé wá, ẹ lè máa mọ̀. Tá a bá ṣe live, ẹ mọ̀. Tá a bá ju fídíò lẹ̀, ẹ mọ̀. Platform yìí, ó wà fún pé láti máa já ẹ̀yin èèyàn sí gbogbo bó bá ṣe lọ lórígun mẹ́rin àgbáláyé. Mi ò ní wáyé tì. Ẹ ṣé, ire o.